Ṣe mí more than 2 years tó ṣe pé tí n bá fẹ́ rí nǹkan ọmọbìnrin mi, tí ọkùnrin yẹn ò bá tí bá mi sùn lójú oorun, mi ní rí i. Ó ti máa ń ṣe mí more than 2 years. Mo ṣáà máa ń káàkiri. Ìgbà time yẹn mo wà ní Àjà títí tí mo ṣáà fi wá sí Àgòdò tí ẹ̀gbọ́n mi fi mú wá sí church daddy. Mo ṣáà máa ń wá. Ó wá di last ọdún yìí, mo ṣáà ń wá church, mo ń wá church, mi ì rí èyí padà. Ó wá di Monday eléyìí tá a ṣe ìṣòro tá a máa ṣe níjọ́ Monday, daddy tó wá máa ṣe ìṣòro níjọ́ Monday wá ṣe deliverance fún mi. Mo wá sùn mọ́júmọ́, mo wá rí pé ọkùnrin yẹn dìde kúrò lára mi. Ó ní, "À, ó ti kọjá yìí, ó ti lọ síbi tí ìnílẹ̀ bẹ́ẹ̀ sùn mọ́." Ó ṣáà kúrò lára mi, ó lọ.
Ọlọ́run sọ fún mi
God told me
pé wọ́n di àwọn ọ̀rọ̀ àwọn èèyàn kan nílé babaláwo.
that they've tied some people's lives, some people's cases in some herbalist places.
Olúwa ní
The Lord said
òun Olúwa fẹ́ fi àjùlọ wọn
that God wants to show His supremacy,
pé ká gbàdúrà yẹn gan.
that we should pray that prayer very well.
Hallelujah.
Hallelujah.
Mi ò ní fẹ́ ká fàdúrà yìí ṣeré.
I don't want us to play with this prayer.
Mi ò ní fẹ́ ká fàdúrà yìí ṣeré.
I don't want us to joke with it.
Gbogbo ẹni tó gbé ọ̀rọ̀ ẹ lọ ọ̀dọ̀ babaláwo,
Whoever has taken your case to a herbalist,
kẹ́mi mímọ́
the Holy Spirit
kó fàjùlọ wọn kó sì máa pa wọ́n.
should show his supremacy and start killing them.
Mo jẹ́rìí rẹ.
I can vouch on your behalf.
Mo jẹ́rìí rẹ.
I can vouch on your behalf.
Mo jẹ́rìí rẹ, Jésù alágbára ńlá ló jẹ́. Ah ah.
Mo jẹ́rìí rẹ̀, Jésù alágbára ńlá ló jẹ́.
Ẹ má ṣeré o.
Please don't play, don't joke.
Mo jẹ́rìí rẹ, bàbá mi, mo jẹ́rìí rẹ. Mo jẹ́rìí rẹ, Jésù alágbára ńlá ló jẹ́. Ó yá.
Jẹ́rìí rẹ̀, mo jẹ́rìí rẹ̀.
Ẹ má ṣeré o.
Jẹ́rìí rẹ̀, Jésù alágbára ńlá ló jẹ́.
Ẹ gbàdúrà, ẹ gbàdúrà. Gbogbo ẹni tó ń ṣoògùn sí àwọn ènìyàn rẹ tàbí sí àwọn àyànfẹ́ rẹ tó wà lọ́nà jíjìn ní gbogbo àgbáyé, ẹ̀mí mímọ́, gbogbo ẹni tó ń bẹ babaláwo lọ́wẹ̀, olóògbóni lọ́wẹ̀, oṣó ayé, àjẹ́ ayé lọ́wẹ̀, tó ń bẹ àwọn aláàfáà, àwọn wòlíì òkùnkùn lọ́wẹ̀, ẹ̀mí mímọ́, àṣẹ ọ̀run pa lójijì. Òjò bá rọ̀ o, koríko á dìde, ó yá o.
Òjò bá rọ̀, koríko á dìde.
Ah ah.
Bírí bá sẹ́, koríko á dìde. Ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ wá dọ̀tun. Òjò bá rọ̀, koríko á dìde.
Kọ́lẹ̀.
Write it down.
Ìwọ tó ní mọ́tò rárá, wàá fi mọ́tò ké happy Christmas.
You that you don't have any vehicle, you will celebrate Christmas with your own vehicle.
A fẹ́ fi májẹ̀mú Ọlọ́run
We want to use the covenant of God
tí máa ń ṣiṣẹ́ ní etí òkun
that works at the bank of the sea.
A fẹ́ ń fi gba ire lọ́wọ́ Ọlọ́run.
We want you to receive goodness from God.
Olúwa kọ sí mi bí ọdún 3, ráìpẹ́ ọdún 3 báyìí, ọdún 4. Olúwa ní wá bá mi pàdé ní àìfojì ń bẹ̀.
The Lord ministered to me about 3 to 4 years ago. Come and meet me at Ifoji over there.
Kí ni kí n wá ṣe?
What should I come to do?
Àwọn tó bá ti débẹ̀, máa sọ ohun tó máa ṣe fún ẹ.
You get there, I will instruct you what to do.
Ó dẹ̀ gbé mọ́tò wá.
And I drove down.
N bá débẹ̀, n bá park.
I got there, I parked.
Mo dẹ̀ dá, mo jókòó sórí iyanrìn.
I sat on the sand.
Ọlọ́run, mo dé o, kí ni kí n ṣe?
God, I'm here. What should I do?
Ó ní mo fẹ́ lò ẹ́ fún àwọn kan.
He said, I want to use it for some people.
Ìwọ ṣáà jókòó.
You just sit down.
Mo bẹ̀rẹ̀ àdúrà, ó ní má gbàdúrà.
I started praying. He asked me not to pray.
Praise the Lord.
Hallelujah.
Mo ṣáà jókòó tèmi jẹ́jẹ́.
I sat there on my own.
Ọjọ́ kìíní.
The first day,
Gbà òde lóru, mo fẹ́ bẹ̀rẹ̀, ó ní má gbàdúrà sẹ́.
Middle of the night, I want to start praying. He said, "Don't pray."
Lápẹ̀lẹ́ o.
I said, "Well done, sir."
Báyìí báyìí ni o.
So, so, and so.
Ó kọ́kọ́ shock.
And he was shocked. He did not believe.
Ẹ̀mí mọ́, o ti wà lójú line.
I said, "Holy Spirit, you're online.
Ẹ lọ ṣe báyìí báyìí ní ìsìn ibi náà lẹ ti máa ṣe.
Go and do this and this right now. You are going to do it here immediately. Now."
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Immediately, instantly.
Ẹni mu wá ó fi yẹn lẹ́ ń tiẹ̀.
He left the person that brought them.
Lọ́ba lọ, lọ́ba dé, lọ́ba ṣe gan yẹn.
They went and they came back and they did what they were asked to do.
Lẹ́sẹ̀kẹsẹ̀ ń bẹ̀ náà.
Immediately, instantly there.
Ohun tó ṣe wọ́n yẹn sì lọ.
And what was their problem left them.
What?
Ó yà wọ́n lẹ́nu.
Jesus.
Wọ́n ní Jésù.
Mo sọ àsọtẹ́lẹ̀, mo sọ àsọtẹ́lẹ̀. Àwọn òyìnbó tó kóra wọn jọ tọ́láwọn máa pa wá ní Áfíríkà, ó sì kù tó máa pa o. Ẹ̀mí Mímọ́, ó ti pa àwọn kan, ó ti fi wọ́n rúbọ fómi, ó fi wọ́n rúbọ fókun. Àwọn tó kù yẹn, Ẹ̀mí Mímọ́, ó yá, fi wọ́n rúbọ fúkú.
Àmín.
Ọlọ́run Babalọ́lá, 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 mo pè ọ́, mo lo májẹ̀mú ìpè rẹ, wòlíì kí wòlíì, wòlíì kí wòlíì, mo wọnú májẹ̀mú Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, okùn mẹ́ta tí kò yà fàjà láyé àti ní ọ̀run, wòlíì kí wòlíì tó bá lóun máa tú àdúrà yìí, jẹ́ ó para ẹ̀.
Àmín.
Àpọ́stélì, ọjọ́ àpọ́stélì, Apostolic Day ti balẹ̀ bàgẹ́.
Hallelujah.
Hallelujah.
A ké hallelujah ńlá
We will shout powerful hallelujah.
méje
Seven
pẹ̀lú ògo kan.
with one glory.
Méje.
Seven powerful hallelujah.
Gbogbo ènìyàn ní kó ké dáadáa o.
Let everyone shout it very well.
Gbogbo wa pátá, hallelujah méje, ògo kan yá o.
Hallelujah. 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 Ògo.
Ẹ jókòó. Ẹ jókòó.
Have your seat.
Ẹ o fẹ́ jẹ́rìí ságbára Ọlọ́run, nawọ́ sókè.
You want to testify to the power of God, kindly signify.
Kí ni Ọlọ́run ṣe fún yín sir?
Praise the Lord. I want to return all the honor and adoration to God for what He has done for my life. Yesterday, 28th, it was another anniversary of my birthday. And I want to thank God. For the past 10 years, I've not had an occasion to visit hospital on earth ground. And I'm not nursing any sickness or any disease. Despite my, I would say my advanced age, I'm close to 70, but I'm not down with any sicknesses. I don't nurse any sickness. Praise God.
Praise the Lord. I have been working on a contract for the past 2 months. Actually, I've even forgotten about it. But I was surprised. I was here. I just saw and like they sent me the PO. I just saw it on my phone. So I was surprised that right here, they just sent me the PO. So praise the Lord for the job. Thank you.
Praise the Lord. Mo fẹ́ jẹ́rìí sí agbára Ọlọ́run. Ní over for the first time tí màá wá sí Badagry Beach, mo láǹfààní láti rí àwọn bàbá wa. Nígbà yẹn mo ò níṣẹ́, mo tẹ̀ ní nǹkan kan tí mo ń ṣe. Mo máa ń depend lórí ẹ̀gbọ́n mi kó máa send owó sí mi. So wọ́n wá sọ fún mi pé, ah, nǹkan táwọn ń wò yìí pé iṣẹ́ oúnjẹ á dẹ̀ pé mi o. So bóyá sọ fún mi, gbà tí mo ṣáà délé ṣá, mo rí contact èèyàn kan, wọ́n dẹ̀ pè mí lórí phone, wọ́n interview mi. To the glory of God, gbogbo àwọn èèyàn lòdì sí pé, ah, kí ló dé, àwọn ọ̀dọ́ wà ń bẹ̀ tó yẹ kẹ́ gbà, ó ṣe jẹ́ ẹni yìí lẹ fẹ́ gbà síṣẹ́ yẹn. But obìnrin yẹn ṣáà sọ pé ẹni tóun fẹ́ gbà lélẹ̀. So wọ́n sọ fún àwọn manager yẹn kàn pè mí, wọ́n ò pè mí. Mo tún wá wá sí church, mo attend worker seminar. Bí woman yẹn ṣe pè mí fúnra rẹ̀ nìyẹn pé, ah, kí ló dé, mo ti sọ fún ẹ pé kò bẹ̀rẹ̀ iṣẹ́, kí ló dé tó wàá bẹ̀rẹ̀? So mo ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn nìyẹn. September yìí ó jẹ́ ọdún 2 tí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn. Ọlọ́run ṣe bẹ̀bẹ̀, because nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀, tí woman yẹn tún pè mí again, ó ní òun gbàgbé láti interview mi o again o, wípé ṣé mo mọ bọ́n ṣe ń pọ́n máìmáì? Mo ní mo mọ, but mi ò mọ eléwé pọ́n. Àwọn ọmọ mi ṣàn sọ fún mi pé you can do it. Wọ́n tan YouTube fún mi, wọ́n dẹ̀ ní kí n máa kọ́. To the glory of God, máìmáì yẹn gangan gangan ni wọ́n á fi ń pè mí níbi iṣẹ́ yẹn. Wọ́n máa ní, ah, wọn tí wọ́n báyìí tí ì rí mi báyìí, wọn ò ní pẹ̀lú mi. Mo dúpẹ́ pé Ọlọ́run ṣe ìyanu. Látìgbà tí mo ti join ní Káwẹ̀, mi ò tọrọ jẹ. Èmi tún yẹ pé mo máa ń béèrè lọ́wọ́ èèyàn, mo wá tún dẹni tó ń fúnyàn. Ọlọ́run yọ ìtìjú kúrò nínú ayé mi. Dẹ́gbà kan sọ̀rọ̀ ti Badagry Beach yìí, mo ní, ah, mo ò ní lè láǹfààní àti wá, wípé mo ní sharp pain mi, tí n bá fẹ́ bẹ̀rẹ̀ mi ò ní lè bẹ̀rẹ̀, tí n bá fẹ́ sọ̀rọ̀ gan mo ò ní lè sọ̀rọ̀, kí nìyẹn kó á máa mú mi dé ẹ̀yìn mi. Tí n bá fẹ́ pariwo mo, tí n bá tiẹ̀ fẹ́, mi ní lè ṣe nǹkan kan. Mo wá ní, ah, Badagry Beach yìí, mo máa wà ń bí iṣẹ́ àti pé stress yẹn máa ti pọ̀jù, jẹ́ kí n kúkú wò online. But ẹ̀mí yẹn sọ pé ó ṣe fìgbàgbọ́ lọ, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo fìgbàgbọ́ gbé, mo dẹ̀ wá síbí. Ṣebí mi ni mo ń bẹ̀rẹ̀ sí Mo lè rìn, mo lè kọrin, mo ń pariwo, nǹkan kan ò ṣe mí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èyí tó wá jàjù, mo tún dúpẹ́ lọ́wọ́ títàbúrò mi tó mọ tí Ọlọ́run gba gbogbo ògo látìgbà tá ti dé káwẹ̀. Ọlọ́run dìdì mú ìtìjú yẹn, ó mú kúrò nínú ayé wa. Mo fi ìforúkọ Jésù.
Praise the Lord. Ó ní ó kọjá ìmọ̀, ó kọjá òye, oore Olúwa ṣe ó kọjá ìmọ̀.
Tọ́lọ́run bá ṣe lọ́pọ̀. Má kọrin, ẹ ti kọrin látàárọ̀.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ohun tí Ọlọ́run ṣe nínú ayé mi lánàá, ó yà mí lẹ́nu. Nígbà tí mo kúrò nílé tí mo wá síbí, ọmọ tó wà lọ́dọ̀ mi, tó ń gbé lọ́dọ̀ mi, ó lóun máa bá mi lọ sí ṣọ́ọ̀bù. Mo ní kò sí problem. Ó dẹ̀ lọ ṣọ́ọ̀bù. Wọ́n sọ fún mi, aago 3 òru lánàá náà pè mí pé ó ṣí ṣọ́ọ̀bù mi lẹ̀, kò tilẹ̀kùn. Ó dẹ̀ lọ lé, ó lọ sùn. Láago 3 p.m., 3 a.m. ló ń pè mí pé ṣọ́ọ̀bù mi wà ń ṣíṣí lẹ̀, ọjà dẹ̀ wà nú ẹ̀, mo ṣẹ̀ lọ́ọ́ rajà sí ni. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ṣíàmà tó wà ládùúgbò yẹn, wọ́n dẹ̀ jókòó sí ṣọ́ọ̀bù mi, wọ́n bá mi sọ títí tí mo fi pè wọ́n nílé wípé ṣọ́ọ̀bù wà ń ṣíṣí lẹ̀ o, kọ́ máa bọ̀, kọ́ wá bá mi tì í. Wọ́n ní kó wọn fọwọ́ kan nǹkan kan nínú ṣọ́ọ̀bù mi. Mo gbé Ọlọ́run ga nítorí pé Ọlọ́run yà mí lẹ́nu. Praise the Lord.
Praise the Lord. Mo fẹ́ dúpẹ́.
Praise the Lord. Praise the Lord.
Mo ní praise the Lord.
Praise the Lord.
Mo fẹ́ dúpẹ́ lórí ayé mi. Ìkọ̀kọ̀ máa ń ṣe mí more than 2 years tó ṣe pé tí n bá fẹ́ rí nǹkan ọmọbìnrin mi, tí ọkùnrin yẹn ò bá tí bá mi sùn lójú oorun, mi ní rí i. Ó ti máa ń ṣe mí more than 2 years. Mo ṣáà máa ń káàkiri. Ìgbà táìmù yẹn mo wà ní àjà títí tí mo ṣáà fi wá sí àgòdò tí ẹ̀gbọ́n mi fi mú wá sí church daddy. Mo ṣáà máa ń wá. Ó wá di last ọdún yìí, mo ṣáà ń wá church, mo ń wá church, mi ì rí èyí padà. Ó wá di Monday eléyìí tá a ṣe ìṣòro tá a máa ṣe níjọ́ Monday. Daddy tó wá máa ṣe ìṣòro níjọ́ Monday wá ṣe deliverance fún mi. Mo wá sùn mọ́júmọ́, mo wá rí pé ọkùnrin yẹn dìde kúrò lára mi. Ó ní, "À, ó ti kọjá yìí, ó ti lọ síbi tí ìnílẹ̀ bẹ́ẹ̀ sùn mọ́." Ó ṣáà kúrò lára mi, ó lọ. Ní last week yẹn, ọfà bá mi lára ní ibi ẹ̀gbẹ́ ikùn mi báyìí. Ó ṣáà máa dùn mí, gbogbo ikùn mi le. Mi lè sọ fún ọkọ mi, tó tí ń bá sọ fún un, kò ní kàkún. Kò wá pẹ̀rẹ̀ ní girlfriend tí ọkọ mi ń date ló wá pè mí pé, ah, òun ṣe bọ́kọ ẹ̀ gan ló máa pick call ni, kó sọ pé tó ní fóònù yìí ti kú ni. Mo ní èmi máa kú? Mo ní mi lè kú. Ìwà tẹ́tẹ́ jọ ní dùn lẹ́jọ́ máa para yín ipe mi kọ́. Ló wá sọ pé ah.
Òun àtọkọ ẹ̀ náà jọ máa para wọn.
Yes na, wọn ò lè rí mi pa torí mi mọ̀gbà tó lọ ṣe. Ó ṣàpè mí, mo wá ní kí ló dé tó ń ṣe? Mo wá ní, ó wá sọ fún mi pé ṣé àtàìmù etí tó tẹ́mi máa fi ọkọ mi lọ pé ìgbà tó ń bá fẹ́ fi ọfà pa mí. Mo ní ó ò lè ṣe nǹkan fún mi lẹ́yìn tí daddy bá sì wà lórí pé títe pé wọ́n bá sì ń dún, ó ò lè ṣe nǹkan ní àgọ́ ara mi. Tí má sì sọ fọkàn mi, ọkọ mi máa pè, ó máa sọ fún un, torí ẹ̀mí sọ anything fọkàn mi kan pé nǹkan báyìí wà lára mi. Gbà tó wá dọjọ́ Wednesday, mo wá wá síbí abádádì ní ibi tí wọ́n ti ń ṣe prayer ń bẹ̀ yẹn. Wọ́n wá ní gbogbo káṣá gbàdúrà ọfà tó bá wà lágọ̀ọ́ ara wa. Mo ṣáà fọ́ kan inú mi láti ìjọ Wednesday yìí títí dìsìn báyìí, inú mi ti kò dùn mí mọ́, kò lè mọ́. Ẹ bá mi ká hallelujah.
Praise the Lord. Praise the living Jesus.
Kí àlè ẹ àti ọkọ ẹ kọjọ máa para wọn.
I'm just thanking God for His mercies, His goodness, and His loving kindness over me. While I was coming to this program, we got down from the bus and I was trekking down. I didn't know anything again. I was brought down here. And I thank God that I am alive, hale, and healthy. Praise the living God. In fact, I lost my glasses in process. But I'm thanking God that I am still standing on my legs and I'm strong. Praise the Lord.
Praise the Lord. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé Ọlọ́run jẹ́wọ́ ara rẹ̀ nínú ayé mi ní láìpẹ́ yìí. Bí wọ́n ṣe ní ẹni tó bá mọ̀ pé nǹkan kan ń ṣe pé Ọlọ́run fẹ́ fi agbára ìgbàanì, ó fẹ́ fi hàn.
Mo wá bọ́ta because for the past 6 months ni mo ti ń feel serious pain, very serious one. Mi ò lè bẹ̀rẹ̀ báyìí kí sí pains yẹn, ó máa ń serious gan. So mo ṣàfi mo jáde, mo ṣe ń gbàdúrà, mo ṣe ẹni tó máa ń wò mí wá rí i pé mò ń ṣẹ̀ṣẹ̀ mi báyìí. If I just stretch my leg like this, I feel the sharp pain, very serious one. But by the time tá a máa fi ṣe tán, mo ṣáà rí i pé, ah, pains yìí máa ti lọ. Nígbà tí mo tún padà síbẹ̀ yẹn, mo ṣáà ń ṣẹ̀ṣẹ̀ mi báyìí. It has gone. I can't just believe it. God has done it. Hallelujah.
Amen.
Àmín.
Ẹ pàtẹ́wọ́ fún Jésù dáadáa.
Let's clap for Jesus very well.
Ayíṣẹ́ wà lẹ́yìn ẹ̀ tí ẹ pàtẹ́wọ́.
Those at the back, you are not clapping for Jesus.
A fẹ́ gbàdúrà ire.
We want to pray for goodness.
Ire.
We want to pray for goodness.
Ṣùgbọ́n ká tó gbàdúrà ire yẹn,
Before we pray for goodness,
Olúwa ní ká gbàdúrà kan.
The Lord said we should pray one prayer.
Ọlọ́run sọ fún mi
God told me
pé wọ́n di àwọn ọ̀rọ̀ àwọn èèyàn kan nílé babaláwo.
that they've tied some people's lives, some people's cases in some herbalist places.
Olúwa ní
The Lord said
òun Olúwa fẹ́ fi àjùlọ wọn
that God wants to show His supremacy,
pé ká gbàdúrà yẹn gan.
that we should pray that prayer very well.
Hallelujah.
Hallelujah.
Mi ò ní fẹ́ ká fàdúrà yìí ṣeré.
I don't want us to play with this prayer.
Mi ò ní fẹ́ ká fàdúrà yìí ṣeré.
I don't want us to joke with it.
Gbogbo ẹni tó gbé ọ̀rọ̀ ẹ lọ ọ̀dọ̀ babaláwo,
Whoever has taken your case to a herbalist,
kẹ́mi mímọ́
the Holy Spirit
kó fàjùlọ wọn kó sì máa pa wọ́n.
should show his supremacy and start killing them.
Àtẹni tó lọ
Whoever has gone there,
àti babaláwo tó ń rán níṣẹ́,
and Babalawo that has the herbalist has been sent on errand, Let's be on our feet.
ẹ dìde dúró. Ẹ máa bọ̀ níwájú ni o.
You are going to come forward.
A máa gbàdúrà yẹn gan.
We pray that prayer very well.
Lórúkọ Jésù.
In the name of Jesus,
Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ gùnkè.
Ministers of God, come up, come on stage.
Ìwọ ló máa rí òpin ọdún yìí.
You will see the end of this year.
Torí iṣẹ́ tán ní kí babaláwo yẹn ṣe.
Because that evil work they've asked that herbalist to do,
Wọ́n ń fẹ́ kó pa ẹni yẹn kọ́dún yìí tó parí.
they want that person to be killed before the end of this year.
Ẹ múra dáadáa o.
Add more effort.
Ẹ̀mí mímọ́.
Holy Spirit.
Ẹ má ṣeré o.
Please don't joke with this section.
Ẹ má ṣeré o.
Don't joke with this section.
Gbogbo ẹni tó lọ bẹ àwọn babaláwo lọ wẹ̀ sí mi,
Whoever has sent herbalists on errand to come and kill me,
tàbí tó lọ bẹ òkùnkùn lọ wẹ̀,
or has sent darkness on errand against me, Holy Spirit,
Ẹ̀mí mímọ́, mo fẹ́ kó jẹ́wọ́ ara ẹ.
I want you to prove yourself.
Pa wọ́n dànù.
Kill them on my behalf.
Àṣẹ ọ̀run.
Authority of heaven.
Mo fẹ́ kó jẹ́wọ́ ara ẹ.
I want you to prove yourself.
Pa wọ́n dànù.
Kill them.
Ó yá, ẹ pé Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bẹ agbára òkùnkùn lọ́wọ́ ẹ̀ sí àwọn àyànfẹ́ rẹ yìí, àṣẹ ọ̀run, pa wọ́n dànù. Ẹ bá múra sádùúrà yìí dáadáa. Pa wọ́n dànù. Ẹ gbà dáadáa. Má ṣeré o. Ẹ̀mí mímọ́, àṣẹ ọ̀run, pa wọ́n dànù. Gbà dáadáa.
Ṣàmì ṣàmì gan ni o, Jésù Kristi náà Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ jẹ́ á gbà dáadáa.
Let's pray it very well.
Ohun tí wọ́n bẹ̀ lọ́wọ́ ẹ̀ pé kán fi dè mí kí
That which they've sent on errand to tie me, to bound me, and I should die.
Ẹ̀mí máa ṣe ọ̀run.
Holy Spirit, authority of heaven.
Fọwọ́ rẹ tú mi lẹ̀.
Use your hand to untie me, to deliver me.
Kó o sì lọ di ẹni tó dè mí.
And go and bind that person that has put me in bondage.
Kó o tún lọ di ẹni tó rán wọn.
And go and bind the person that has sent them on errand.
Ó yá ẹgbẹ́ Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀. Ẹ gbà dáadáa. Ẹ gbà dáadáa. Má ṣeré o. Ṣàmì ṣàmì dáadáa. Jésù Kristi náà Olúwa wa.
In Jesus' name we pray.
Ó mà ṣe o. Ẹ gbàdúrà yẹn dáadáa o.
Pray that prayer very well.
Mo jẹ́rìí rẹ.
I can vouch on your behalf.
Mo jẹ́rìí rẹ.
I can vouch on your behalf.
Mo jẹ́rìí rẹ, Jésù alágbára ńlá ló jẹ́. Ah ah.
Mo jẹ́rìí rẹ̀ Jésù,
Alágbára ńlá ló jẹ́.
Ẹ má ṣeré o.
Please don't play, don't joke.
Mo jẹ́rìí rẹ, bàbá mi, mo jẹ́rìí rẹ. Mo jẹ́rìí rẹ, Jésù alágbára ńlá ló jẹ́. Ó yá.
Jẹ́rìí rẹ̀, mo jẹ́rìí rẹ̀, Jẹ́rìí rẹ̀ Jésù, alágbára ńlá ló jẹ́.
Ẹ má ṣeré o. Ọlọ́run Babalọ́lá, mo jẹ́rìí rẹ. Ọlọ́run Ọ̀rẹ́kọ̀yà, mo jẹ́rìí rẹ. Ọlọ́run Òdúbánjọ, mo jẹ́rìí rẹ. Ọlọ́run Akínyẹlé, mo máa jẹ́rìí rẹ lọ́pọ̀lọpọ̀. Mo jẹ́rìí rẹ, Jésù alágbára ńlá ló jẹ́.
Mo jẹ́rìí rẹ̀.
Sọ̀rọ̀.
Mo jẹ́rìí rẹ̀.
Mo jẹ́rìí rẹ̀ Jésù, alágbára
Ńlá ló jẹ́.
Ọlọ́run bàbá àbíyè, mo jẹ́rìí rẹ. Ọlọ́run Peter Látúnjí, mo jẹ́rìí rẹ bàbá mi. Ọlọ́run Ọmọtúndé Lájàyè, mo jẹ́rìí rẹ. Ọlọ́run Mọ́sì Orímọládé, mo jẹ́rìí rẹ. Mo jẹ́rìí rẹ, Jésù alágbára ńlá ló jẹ́.
Jẹ́rìí rẹ̀, mo jẹ́rìí rẹ̀, mo jẹ́rìí rẹ̀ Jésù, alágbára ńlá ló jẹ́.
Ẹ má ṣeré rárá o, ẹ má ṣeré o. Ọlọ́run bàbá mi, máa yọ̀ nínú Olúwa. Ipá àjẹ́ kan kò ká ẹ̀rí. Bí babaláwo bá rí ẹ, yóò tẹríba. Mo jẹ́rìí rẹ, mo jẹ́rìí rẹ, mo jẹ́rìí rẹ. Jésù pálágbára ńlá ló jẹ́.
Jẹ́rìí rẹ̀, mo jẹ́rìí rẹ̀, mo jẹ́rìí rẹ̀ Jésù, alágbára ńlá ló jẹ́.
Mímọ́ mímọ́ má jàyà lólólólólóló. Ọlọ́run bàbá mi, bàbá mi ọba dáre. Ọlọ́run Gabriel Adéhùtí Oyèlámi.
Tó fi àṣẹ Ọlọ́run rẹ̀ wẹ̀ mímọ́. Ọlọ́run Emmanuel Adébáyọ̀. Ọlọ́run akọ́ Jésù máa gbòyìnbó. Mo jẹ́rìí rẹ̀, mo jẹ́rìí rẹ̀, Jésù palágbára ńlá ló jẹ́.
Mo jẹ́rìí rẹ̀, mo jẹ́rìí rẹ̀, mo jẹ́rìí rẹ̀, Jésù alágbára ńlá ló jẹ́.
Mo jẹ́rìí rẹ̀, mo jẹ́rìí rẹ̀, mo jẹ́rìí rẹ̀, mo jẹ́rìí rẹ̀, mo jẹ́rìí rẹ̀. Mo jẹ́rìí rẹ̀, Jésù palágbára ńlá ló jẹ́.
Mo jẹ́rìí rẹ̀, mo jẹ́rìí rẹ̀, mo jẹ́rìí rẹ̀, Jésù alágbára ńlá ló jẹ́.
Gbogbo ẹni tó ń ṣoògùn sí mi.
Everyone that has been sending charms, making charms because of me.
Ẹ̀mí mímọ́ àṣẹ ọ̀run pa lójijì.
Holy Spirit, kill them suddenly.
Jẹ́ ó bá accident kú.
Let them die by accident.
Ó yẹ gbàdúrà bẹ́ẹ̀. Ah ah. Ẹ gbàdúrà. Ẹ̀yin tẹ́ ń wò wá lọ́nà jíjìn, ẹ gbàdúrà. Ẹ gbàdúrà, ẹ gbàdúrà. Gbogbo ẹni tó ń ṣoògùn sí àwọn ènìyàn rẹ tàbí sí àwọn àyànfẹ́ rẹ tó wà lọ́nà jíjìn ní gbogbo àgbáyé, ẹ̀mí mímọ́, gbogbo ẹni tó ń bẹ babaláwo lọ́wẹ̀, olóògbóni lọ́wẹ̀, oṣù ayé, àjẹ́ ayé lọ́wẹ̀, tó ń bẹ àwọn aláàfáà, àwọn wòlíì òkùnkùn lọ́wẹ̀, ẹ̀mí mímọ́ àṣẹ ọ̀run pa lójijì. Ṣàmì dáadáa. Jésù Kristi náà Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ jẹ́ á gbàdúrà.
Let's pray.
Amen.
Amen.
Ọmọ ìjọ wa gan.
One of our church member,
Ìlú òyìnbó ló wà.
He or she is in overseas.
Ìjọ tó kọ́kọ́ wá.
The first day he came,
Olúwa bá sọ fún mi pé àjẹ́ ní ìyá ẹ̀ o, mi sọ fún.
the Lord told me that the mother is a witch. I should inform him or her.
Torí mo mọ̀ pé ó like ìyá ẹ̀ gan.
I know he loves or she loves her mother so much.
Amen.
Amen.
Ṣé mẹ́ dáadáa?
Say that very well.
Ọmọ ẹ̀ wà ń bí. Ọmọ ẹ̀ ni mo ń fojú ṣọ́ọ̀ṣì.
The son is here. I'm looking for him.
Mi ì fẹ́ sọ fún.
I don't want to tell her.
Ó fẹ́ràn ìyá ẹ̀ gan.
She loves her mother so much.
So ẹ wá mọ ohun tó wá ṣẹlẹ̀, mo wá gbàdúrà.
You know what happened? I now prayed.
Ó ń wò wá báyìí o.
She's watching us now, live because she's not sleeping.
Torí kò sùn. Kọ́lọ́run wá tú àṣírí ìyá ẹ̀ fún.
That God should expose the secret of her mother to her.
Kámẹ́rà CCTV yẹn.
That camera, that CCTV camera,
Àṣẹ kámẹ́rà náà máa tú àṣírí àjẹ́.
The camera took and exposed the secret of the witches.
Bí ìyá rẹ̀ ṣe ń dẹyẹ, kámẹ́rà yẹn gbé.
As the mother would turn to a bird, the camera captured it.
Bó ti pè mí nù.
And that's how she called me.
Bàbá mi.
With my father and the Lord.
Daddy, òun kan tí ẹ̀ ń sọ òyìnbó púpọ̀ yìí máa ń sọ Yorùbá gan.
She speaks Yoruba very well. She doesn't speak too much of English.
Ó ní mo mà rí nǹkan ló bá send ẹ̀ sí mi.
She said, "I saw something," and she sent the clip to me.
Gbogbo bí ìyá ṣe ń jáde lóru ni wọ́n ń rí.
As the mother would go out in the middle of the night, everything was exposed.
Ẹ jẹ́ á gbàdúrà.
Let us pray.
Ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, ẹ gbàdúrà yẹn dáadáa.
You that university, pray that prayer very well.
Ẹ gbà dáadáa.
Pray it very well.
Ẹ gbà dáadáa.
Pray it very well.
Hallelujah.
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 Mo ti promise yẹ.
I've promised her.
Mo ti fagbá Ọlọ́run promise ẹ pé ìyá ẹ̀ máa kú ni.
I've used the power of God to promise her that the mother is going to die.
Èmi mọ bọ́n ṣe ń pàjẹ́.
And now to kill the witch.
Mo máa jẹ́ pa dáadáa.
I'm very good at that.
Ẹ gbà dáadáa o.
Pray very well.
Ẹ gbà dáadáa.
Pray very well.
Ẹ̀mí mímọ́.
Holy Spirit, Authority of heaven.
Àṣẹ ọ̀run. Gbogbo ẹni tó sọ pé
Whoever has probably said
òun á fi mí dájọ́.
that they will use me as a contribution.
Ẹ̀mí mímọ́.
Holy Spirit,
Ó mà ṣe o. Àṣẹ ọ̀run.
Authority of heaven, Kill them away, waste them away, kill them.
Pàdánù.
Kill them.
Hallelujah.
Hallelujah.
Bíbélì wípé ó ní ẹ má ṣe jẹ́ kí àjẹ́ ká jẹ́.
The Bible says, He said, "Don't let the witch live.
Who alive?
Don't let them be alive."
Ó lẹ́nikẹ́ni tó bá ti bá ẹranko dàpọ̀.
Whoever has anything to do with an animal should be killed.
Pípa ni pípa. Ìwọ ni kò love ìyá ẹ.
You love your mother,
Ó dẹ̀ bá tiẹ̀ jẹ́ lọ.
and she's destroying your own life.
Is my mother.
Ìyá mi ni.
Bí orin tí po àkàrà tó kọ, is my mother. Ìyá ni ìyá mi, is my mother, àbí my mother. Ǹjẹ́ my mother. Epo àkàrà ló sọ ti yẹ o.
That's a version.
Lẹ́ẹ̀fì mọ̀ pé àjẹ́ nìyá ẹ̀.
That the mother is a witch
Ìrànlọ́wọ́ ni.
and she's helping him.
Ẹ já gbà dáadáa.
Let's pray it very well.
Ẹ gbà ó.
Pray it very well.
Ẹ̀mí mímọ́.
Holy Spirit,
Àjẹ́ tó lóun fẹ́ fi mí dájọ́.
That witch that want to use me as a contribution.
Àṣẹ ọ̀run pàdánù.
Authority of heaven, kill her, waste her.
Ó yẹ gbẹ̀jẹ̀ sẹ́ gbàdúrà bẹ́ẹ̀. Ah, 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 ah. Gbogbo ẹnikẹ́ni tó lóun fẹ́ fọmọ mi dájọ́, àṣẹ ọ̀run pàdánù. Ẹ gbà dáadáa. Ṣàmì Jésù Kristi Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ̀mí mímọ́.
Holy Spirit,
Gbé mi borí
help me to overcome Whoever is boasting against me, harassing me.
ẹni tó ń lérí mọ́ mi. Ẹ gbà o.
Pray it.
Ẹ̀mí mímọ́.
Holy Spirit,
Wá gbé mi borí
come and help me to overcome Whoever is harassing me.
ẹni tó ń lérí mọ́ mi. Nítorí tí mo ní ọ ní Ọlọ́run.
Because I have you as God.
Gbé mi borí.
Help me to overcome.
Ó yẹ gbàdúrà bẹ́ẹ̀. Ẹ̀mí mímọ́ o, má jò rẹ̀ ọ́. Gbé àwọn ènìyàn rẹ borí. Ah ah.
Ṣàmì dáadáa. Jésù Kristi náà Olúwa wa.
In Jesus' name, our Lord.
Lórúkọ Jésù ti Nazareth, ohun tá a wí jẹ́ orí bẹ́ẹ̀.
Amen.
Ògo ni fún ẹ torí tó ti gbọ́.
Hallelujah.
A fẹ́ gbàdúrà ire.
We want to pray for goodness.
Bójò bá ń rọ, koríko á dìde. Bìrì bá ń sẹ́, koríko á dìde. Ẹ̀mí Mímọ́ sọ̀kalẹ̀ wá sáyé mi dọ̀tun. Bójò bá rọ̀ o, koríko á dìde, ó yá o.
Òjò bá rọ̀, koríko á dìde.
Ah ah.
Bírí bá sẹ́, koríko á dìde. Ẹ̀mí Mímọ́ sọ̀kalẹ̀ wá dọ̀tun.
Òjò bá rọ̀, koríko á dìde. Amen.
Amen.
Mo la fẹ́ gbàdúrà ire.
I say I want to pray for goodness.
Kọ́lẹ̀.
Write it down.
Ìwọ tó ní mọ́tò rárá, wàá fi mọ́tò ké happy Christmas.
You that you don't have any vehicle, you will celebrate Christmas with your own vehicle.
A fẹ́ fi májẹ̀mú Ọlọ́run
We want to use the covenant of God
tí máa ń ṣiṣẹ́ ní etí òkun.
that works at the bank of the sea.
A fẹ́ ń fi gba ire lọ́wọ́ Ọlọ́run.
We want you to receive goodness from God.
Ire mà dáa gan.
Goodness is good, is sweet.
Wàá múra sọ̀rọ̀ ara ẹni.
You add more effort to your own case, to your own life.
Hallelujah.
Hallelujah.
Tí n bá sọ̀rọ̀ kan nísìnyí, ẹ máa dì í mú.
If I say something now, you hold on to it.
Mi ní sọ̀rọ̀.
I will not say it.
Torí Ọlọ́run ṣe nǹkan kan
Because God did something
tó sì yà mí lẹ́nu.
and I was surprised.
Ibí yìí ni mo ti gbàdúrà yẹn lọ́jọ́ Monday.
I prayed that prayer here on Monday.
Ẹ má jẹ́ ń dè mọ́, ẹ má jẹ́ ń sọ.
Let me just keep it. Let me put it aside.
Ibí
I prayed that prayer here.
ni mo ti gbàdúrà yẹn.
I prayed that prayer.
Ọlọ́run, ó mo béèrè wá fi fún mi confirmation pé àdúrà àwọn èèyàn máa gbà gan nù pàdé.
Lord, what I'm asking, use it as a confirmation for me that people's prayer will be answered in this meeting, in this program.
Gbogbo ẹni tó fẹ́ dá ẹ dúró fún ìṣerere.
Whoever wants to stop you from your glory, from your goodness,
Àmín o. Àbẹ́ni tó sọ pé òun máa fi ìwásáyé rẹ yẹ̀yẹ́ rẹ.
Or whoever says that they will use your existence, your life to mess you up, to disgrace you,
Pé òun á fi ọ́ ṣẹ̀sín.
that will disgrace you.
Ṣàmì.
Say amen.
Èèyàn burúkú yẹn máa fara pa.
That wicked being will receive it.
Ṣẹ́rẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ẹ já béèrè fún re.
Ministers of God, let's ask for goodness.
Ẹ béèrè fún re.
Ask for goodness.
Tó bá jẹ́ tọmọ,
If concerning children,
ẹ̀yin kan máa bímọ káàtì ẹ̀ tó wọ Apostolic Day ọdún tó ń bọ̀. Ẹ̀yin kan máa bímọ láàrin wa.
Some of you, you have given birth before next year Apostolic Day program.
Ṣùgbọ́n wàá kọrin dáadáa.
But you sing this song very well.
Ah, bàbá Oyèlámì ni.
My father Oyelami said, He called me, said, "Wòlíì Pupa,
Wòlíì Pupa. Lọ béèrè fún rí
go and ask for goodness."
N bò máa parí ẹ̀.
When he wants to round it up, Said, "My son,
Ọlọ́mọ mi. Mo fẹ́ kó dúró kí ọ̀rọ̀ rẹ kó disgrace àwọn kan níjọ CAC.
I want your case to disgrace some people in CAC.
Lọ béèrè fún re.
Go and ask for goodness."
Mo sì gba odò ọwá lọ.
And I went to Odowa.
Lọ jókòó sí power house.
I sat at the powerhouse.
Oṣù kan mo fi jókòó.
I was there for a month.
Ṣùgbọ́n kí n tó kóṣù yẹn tó parí,
Before that month ended,
mo sì gbé Land Cruiser. Odò ọwá náà ti wá gbé Land Cruiser wá bá mi.
I left there with Land Cruiser, brand new one.
Àdúrà mo gbà lọ́jọ́ yẹn.
The prayer I prayed on that particular day is still working till now.
Ó sì ṣiṣẹ́ dì sí. Wọ́n kàn wò mí ni.
Just looked at me.
Wòlíì Pupa.
He said, Wòlíì Pupa, Go and pray for goodness.
Lọ gbàdúrà fún ire. Ẹ jẹ́ á gbà dáadáa o.
Let's pray it very well.
Òun lẹ́ẹ̀ fi kọrin yẹn.
And that's why I did not sing that song.
Mo ní oore ọ̀fẹ́ láti bá ìrì sọ̀rọ̀ kó wá ṣiṣẹ́ ládé ènìyàn.
I have the grace to speak to the dew to come and work in people's life.
Ẹ̀yin tẹ́ jọ gbà tá a jọ gbàdúrà mẹ́ ẹ rí i pé ìrì sẹ̀ gan.
For those of us that will pray over there, you can see the dew really came down
Lọ́jọ́ Wednesday.
On Wednesday.
Ìrì yẹn sẹ̀.
That dew really came down.
Ó di omi sára àwọn èèyàn.
And it came down like water on people.
Ẹ jẹ́ á gbàdúrà fún re.
Let's pray for goodness.
Ire gidi ni o.
Serious one.
Kì í ṣe eré tó jẹ́ pé tó bá máa tún tóṣù kan kò rú.
Not the one that will only last for a month. The ones that will never get exhausted.
Tí kì í tán.
Unlimited. Unlimited. Will never get exhausted.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord dáadáa.
Hallelujah.
Ẹ̀mí mímọ́.
Holy Spirit.
Àṣẹ ọ̀run.
Authority of heaven.
Gbàre jáde fún mi.
Get out, bring goodness for me.
Wá sílẹ̀kùn níbi tí mi ò ti lérò.
Come and open doors for me where I least expected.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Ah. Má lò ó ní ìdí ire. Wá sílẹ̀kùn. Ah ah. Níbi tí mi ò ti lérò. Àṣẹ ọ̀run o, ẹ gbàdúrà. Ṣàmì Jésù Kristi náà Olúwa wa.
In Jesus' name we pray.
Olúwa kọ sí mi bí ọdún 3, láìpẹ́ ọdún 3 báyìí, ọdún 4. Olúwa ní wá bá mi pàdé ní àìfojì ń bẹ̀.
The Lord ministered to me about 3 to 4 years ago. Come and meet me at Ifoji over there.
Kí ni kí n wá ṣe?
What should I come to do?
Àwọn tó bá ti débẹ̀ máa sọ ohun tó máa ṣe fún ẹ.
You get there, I will instruct you what to do.
Ó dẹ̀ gbé mọ́tò wá.
And I drove down.
N bá débẹ̀, n bá park.
I got there, I parked.
Mo dẹ̀ dá mo jókòó sórí iyanrìn.
I sat on the sand.
Ọlọ́run, mo dé o, kí ni kí n ṣe?
God, I'm here. What should I do?
Ó ní mo fẹ́ lò ẹ́ fún àwọn kan.
He said, I want to use it for some people.
Ìwọ ṣáà jókòó.
You just sit down.
Mo bẹ̀rẹ̀ àdúrà, ó ní má gbàdúrà.
I started praying. He asked me not to pray.
Praise the Lord.
Hallelujah.
Mo ṣáà jókòó tèmi jẹ́jẹ́.
I sat there on my own.
Ọjọ́ kìíní.
The first day,
Gbà òde lóru, mo fẹ́ bẹ̀rẹ̀, ó ní má gbàdúrà sẹ́.
Middle of the night, I want to start praying. He said, "Don't pray."
Ń gbọ́dọ̀ ọjọ́ kejì.
The second day,
Làwọn yẹn bá ń bọ̀.
And those ones were coming.
Olóyìnbó ni wọ́n.
They are white.
Wọ́n ṣàkó kúlà, wọ́n kó gbogbo ẹ̀.
They came with different kind of things.
Ẹ ti mọ̀ pé òyìnbó ni wọ́n torí wọ́n rìn
You know they are white.
Wọ́n bá jókòó.
And they sat down.
Ẹni mú wọn wá
The person that brought them
ló kàn ṣáà ń gbàdúrà.
was just praying.
Olúwa ní àwọn tí mo fẹ́ rán ẹ sí ni.
The Lord said, "These are the people I want to send you to."
Ọ̀hún mò ń gbọ́. Lolúwa bá sọ fún mi.
And the Lord told me,
Sọ báyìí.
"Tell them this.
Ní kàn ṣe báyìí.
Tell them to do this.
Nísinsìnyí ní kàn ṣe o.
They should do it right now."
Mi rẹ̀ jókòó mi jẹ́jẹ́.
And I sat down on my own.
Lọ́ ṣáà ń mi bá mo bá pẹ́ tó mú wọn wá, "Hey, come."
And I beckoned on the person that brought them, that come here.
Ẹ̀yin lẹ máwọn èèyàn yìí wá? Ó ní yes.
You are the one that brought these people. He said, "Yes."
Sọ fún wọn pé kán wá.
Tell them to come.
Wọ́n bá wá.
And they came.
Ọ̀gá, pẹ̀lẹ́ o.
I said, "Well done, sir."
Báyìí báyìí ni o.
So, so, and so.
Ó kọ́kọ́ shock.
And he was shocked. He did not believe.
Ẹ̀mí mọ́, ó ti wà lójú láyìn.
I said, "Holy Spirit, you're online."
Ẹ lọ ṣe báyìí báyìí ní ìsìn ibi náà lẹ ti máa ṣe.
Go and do this and this right now. You are going to do it here immediately now.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Immediately, instantly.
Ẹni mu wá ó fi yẹn lẹ́ ń tiẹ̀.
He left the person that brought them.
Lọ́ba lọ, lọ́ba dé, lọ́ba ṣe gan yẹn.
They went and they came back and they did what they were asked to do.
Lẹ́sẹ̀kẹsẹ̀ ń bẹ̀ náà.
Immediately, instantly there.
Ohun tó ṣe wọ́n yẹn sì lọ.
And what was their problem left them.
What?
Ó yà wọ́n lẹ́nu.
Jesus.
Wọ́n ní Jésù.
Ẹ mọ̀ tó táwọn olóyìnbó tó bá rí ọwọ́ agbára lọ́hùn ìyanu tí wọn ò rí rí, òyìnbó ló bẹ̀rẹ̀, òyìnbó máa bẹ̀rẹ̀ gan.
And they started speaking English.
Ní ìkan náà mọ́ wa ní, "Daddy,
One of their children said, "Daddy,
let us give our prophet in the Lord." Mo ti di our prophet in the Lord.
Wọ́n ní ẹ jẹ́ á fún wòlíì wa nínú Olúwa.
That Jeep Mercedes.
Jíìpù Mercedes Benz yẹn.
First of all, let us give it.
Ẹ jẹ́ á kọ́kọ́ fún wọn níyẹn náà.
Ó ní no problem.
Wọ́n ní ó dáa, kò sí wàhálà, kò sí ṣòro.
Ló bá pe driver ìyàwó ẹ̀.
And he called the wife's driver pé arákùnrin yẹn pé kó wá bá mi.
"Take that motor, come meet me. Just come." Wọ́n bá dẹ̀ gbé mọ́tò dé.
And they came with the car.
Ẹni mú wọn wá òní mọ́tò.
And the person that came, that brought them has no car, no vehicle.
Ó dẹ̀ fún mi kọ́kọ́rọ́ mọ́tò.
And they gave me the key of the car.
Ó ní place kò dúró ń bẹ̀ yẹn o.
He did not stop there.
Ó ní, "You need anything?"
Wọ́n ní ṣe fẹ́ nǹkan.
Ó ní ẹ fún mi juice mu.
I said, "Give me juice to drink."
Praise the Lord.
Hallelujah.
Torí òórùn juice yẹn.
Because
Ìgbà tó ń ti dé, afẹ́fẹ́ máa gbé wá báyìí.
The aroma of that juice is different.
Bí wọ́n ti ń gbàdúrà náà làwọn náà mu juice.
As they were praying, they were zipping their juice.
Mo ní kọ́ọ̀pù kan ti tó, ẹ jẹ́ ẹbù kó kún. Wọ́n bá bu juice yẹn.
And they gave me a glass cup.
Mo bá mu, ah, ilé ìrí ìṣe o.
And I drank it and I said, "This juice is so rich."
Ní ìyàwó bá kúnlẹ̀, "Daddy,
And the wife knelt down and said, "Daddy, I want to give you money."
mo fẹ́ fún yín lówó." Wọ́n lè yín fún àwọn l'account.
So I should give them my account number.
Ló bá transfer 10 million.
And instantly she transferred 10 million naira to my account.
Bẹ́ẹ̀ ni mo ń wo àwọn wòlíì Kérúbù àti Sẹ̀lẹ́ wọ́n wà ń bẹ̀ pé, ah, ìyà ń jẹ yín bí yìí gan o.
And I was looking at the prophets of Cherubim and Seraphim Celestial Church that are here at the bank of the sea, that they are really suffering.
Ọmọ wọn yẹn tó ní, "Daddy, let us give our prophet in the Lord that jeep."
Their son that said, "Let's give our prophet Lord that jeep."
Time December mo ń sọ fún yín.
I was telling you it was during December period.
Wọ́n ní, "Daddy, you need more juice?"
Ó ní bàbá ṣe é fẹ́
Ó ní "I have a coffee, tea."
Pé mo ní kọfì kan.
Coffee koro, tea ẹ mi ì fẹ́.
Mo ní give me juice.
Juice. Náà fún mi Mo tún mú.
Fún mi lẹ́rìn dòdò. He gave me another cup.
Ó Ńgbà mo tún mú tán.
I zip it. I drank it.
Ó tún lọ bù sí.
And he gave me another cup.
Mo tún mú.
Drank it again.
Bí jẹ̀dí bá tiẹ̀ máa pa mí. December.
It was during December period, festive period.
Kì í ṣe pé mo ríran rẹ̀.
Not that I saw the vision.
Arákùnrin yẹn wá wò mí.
And that man looked at me.
Ó lọ mọ òun ló fún mi ní mọ́tò. Ìyàwó òun ló fún mi ní 10 million.
And he He said-
Òun fẹ́ ronú tóun fẹ́ torí ohun tó ń ṣe òun yẹn ó pẹ́ tóun ti wà lẹ́nu ẹ̀.
And the man said, "It's his son that gave me the jeep. The wife gave me the 10 million. That the problem he has been going through, he has been with it for a long time. That he's thinking of what he's going to do for me."
Praise the Lord.
Hallelujah.
Mo wá wọ ẹni mú wọn wá.
And I look at the person that brought them.
Àánú ẹ̀ ṣe mí.
And I pitied him.
Bá ní fún mi l'account ẹ̀.
And I asked him, "Give me your account number."
Tí n bá délé, máa transfer 2 million sí ẹ.
When I get home, I will transfer 2 million naira to you.
Ó ní, "Daddy, thank you."
Ó ní bàbá ẹ ṣé o.
"Daddy, thank you."
Bàbá ẹ ṣé o.
Ọmọ yẹn wá ń gbọ́ tí mò ń sọ.
And that son heard when I was telling the man that brought them.
Ló bá lọ sọ fún ìyá ẹ̀.
And he told the mother.
Ìyá ẹ̀ bá wá bá mi.
And the mother came to meet me.
Ẹ máa gbọ́ o, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run.
Listen very well, ministers of God.
Ó ní ìyá ẹ̀ wá sọ, ó ní, "Daddy," ó ní, "ṣe mọ̀ pé pásọ̀ tó mú wa wá ó charge àwọn."
And the mother came and told me that, "Daddy, do you know that this man that brought us charged us before bringing us here?"
Ó ní, "Daddy, ẹ má fún lówó."
He said, "Daddy, don't give him anything."
Ó charge àwọn.
That he charged us.
Ó láwọn ò fẹ́ kẹ́ ẹ fún lówó.
So we don't want to give him anything.
Ó ní kì í ṣẹ̀ṣẹ̀ máa wọn wá síbí.
He said, "This is not the first time he has been bringing them here."
Jẹ́jẹ́ tèmi mo jókòó, èmi
I was just sitting on my own. I never envisaged I'm going to see them.
Máa lọ Badagry.
The Lord just instructed me, move down to the beach. I want to send you on an errand.
Ó ní, "Daddy, ẹ má fún."
He said, "Daddy, please don't give him anything."
Daddy, àwọn ti ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan fún gan.
Now, Daddy, they've done a lot of things for him.
Pé bẹ́ẹ̀ kẹ́ wá wo ní ìsìn.
But look at it now.
Ogun yìí ò kúrò.
The battle remains there.
Tí a ò bá wá, tí Ọlọ́run ò bá wá darí yín wá síbí,
If God has not directed you to come here, what would have happened?
Yóò tún padà ṣáàjì ni.
That means He will keep on charging us.
Mo bá kú sẹ́rìn.
And I busted into laughter.
Mo ní, "Madam, ẹ má bínú.
I said, "Madam, don't be angry.
Ẹ tí ì rí wòlíì yìí ni.
It's because you've not seen or you've not met your prophet.
Mo ní kì í ṣe bóyá pé ẹ rí wòlíì ni.
You've not seen or met your prophet.
Ọjọ́ tí èèyàn bá bá wòlíì ẹ̀ pàdé, ogun ayé ẹ̀ ṣẹ́.
The day you meet your prophet, that is the end of your battle."
Mo fún lówó yẹn o.
I gave him that 2 million naira.
Mo bá ní màá ṣe nǹkan kan, màá ṣe.
Because if I say I'm going to do something, definitely it is done and dusted.
Mo fún lówó yẹn.
I gave him the money.
Obìnrin yẹn mọ̀ pé máa fún lówó yẹn.
The woman knew I'm going to give him.
Ó tún transfer 5 million fún mi.
The woman now transferred another 5 million naira into my account.
Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ni wọ́n ń tọ́jú mi.
Till now, that family is taking good care of me.
Ẹ gbàdúrà fún re.
Pray for goodness.
Ìṣẹ̀lẹ̀ tí ń pèrè wá.
Incident that will call in goodness.
Ní òpin ọdún yìí.
At the end of this year, after this meeting, let it happen.
Lẹ́yìn ìpàdé yìí. Jẹ́ ó ṣẹlẹ̀. Ó yẹ gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù.
Ah ah. Ẹ̀yin bàbá, ẹ ní ìdí ire. Àwa ìránṣẹ́ Ọlọ́run, a ní ìdí ire. Ó mà ṣe o. Ó ń sùn lórí ìdúró. Ìṣẹ̀lẹ̀ tí ń pèrè wá, ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Ah, ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Ìṣẹ̀lẹ̀ tí ń pèrè wá. Ṣàmì Jésù Kristi náà Olúwa wá.
In Jesus' name we pray.
Ẹ pe orúkọ Jésù, kẹ́ pe Ọlọ́run àánú o.
Call the name of Jesus, call the God of mercy.
Fíire ṣàánú mi lópin ọdún yìí.
Lord, use your mercy to have mercy on me at the end of this year.
Fíire ṣàánú mi lópin ọdún yìí.
Use goodness to have mercy on me at the end of this year.
Ó yẹ pé Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀. Fíire ṣàánú àwọn ènìyàn rẹ lópin ọdún yìí.
Ó ń sùn. Ṣàmì Jésù Kristi náà Olúwa wa.
In Jesus' name we pray.
Ọlọ́run rán àwọn áńgẹ́lì rẹ sí mi.
God, send your angels to me.
Sáńgẹ́lì dènìyàn.
Turn angels to human beings.
Láti fi re ṣàánú mi.
For them to use goodness to have mercy on me.
Praise the Lord.
Hallelujah.
Ẹ gba àdúrà yẹn dáadáa.
Pray that prayer very well.
Ọlọ́run máa ń sọ áńgẹ́lì dènìyàn mú tí mo rí rí ni.
God do turn angels to human beings. I've seen it, I've witnessed it before.
Ohun tí mo rí rí ni ó ṣẹlẹ̀ sí mi.
It's what I've seen that has happened to me before.
Nínú igbó Ẹ̀rìmọ̀, lórí òkè Ẹ̀rìmọ̀.
In the wilderness of Erimo, at the mountain, on the mountain, In the cocoa farm plantation.
Nínú oko kòkó. Mo lọ gba bíríbírí.
I went there for marathon fasting.
21 days lẹ́rìmọ̀.
21 days at Erimo.
Mo wá ń sọ̀kalẹ̀.
I was alighting.
₦400 ló kù sí lọ́wọ́.
I had 400 naira with me.
Mo wá ń bọ̀, kò sóhun tí máa fi break.
I was coming, nothing to break.
Bí mo ti ń bọ̀ báyìí, mo bá dé inú oko kòkó.
As I was coming, I got to the cocoa plantation.
Ẹni yẹn ń bọ̀ báyìí, mo kàn ṣáà rí tó yọ láti ibi
And that person was just coming, just came from one side of the forest.
Ó gbé àpẹẹrẹ, ó gbá dàda ní.
He took the cutlass and his bag.
Àjọ ń bọ̀ báyìí.
We were coming facing each other.
Èmi náà ń bọ̀ báyìí.
We were coming facing each other.
Ó dúró síwájú mi ni.
He just stopped at my front and he said, "Give me money."
Ó ní ẹ fún mi lówó. Mo kọ́kọ́ wò báyìí.
I looked at him.
Break.
I that have not break my fast, I'm still on my fasting.
No break. Mo ń sọ jáde, òun gan gbọ́.
I was saying it, he was hearing.
₦400.
I have just 400 naira with me.
Òun fẹ́ fi wọ mọ́tò dé Èkó.
I wanted to board vehicle to Lagos.
Mo ní mo gba àwẹ̀, mi break.
As I fasted, I did not break.
Ó ní fún mi lówó.
He said, "Give me money."
Mo fẹ́ gbẹ̀gbẹ́ kọjá báwo, block mi.
I want to just pass by side. He blocked me.
Ó ní fún mi lówó.
He said, "Give me money."
Ok.
I said, "Okay."
Ọlọ́run, ní ọwọ́ rẹ ni mo fẹ́ mi lé.
God, I commit my life into your hand.
Bá tọwọ́ bá pò.
And I put hand into my pocket and I gave him the money.
Bá kówó yẹn fún. Ó ní láti ní lọ,
He said, "As from today,"
o ò ní jẹ́ kóró mọ́.
He said, "You will not eat bitterness again."
Ó dẹ̀ gbẹ̀gbẹ́ mi bó ṣe ṣe sí
And he passed by my side and he just went away.
Mò ń wò báyìí.
I was just looking at him.
Mo sì dúró, mò ń wò.
I stood still, still looking at him.
Òun náà tún bójú wẹ̀yìn owó.
And he looked back, he also looked at me.
Mo dúró, mò ń wò.
I was looking at him. I stood still.
Èmi kan tún béè lọ́wọ́ ara mi pé sórí mi pé ṣá.
And I was questioning myself, is my head correct? Am I okay?
Tí màá tún bójú wẹ̀yìn wò báyìí, lójú mi báyìí ló ṣe disappear.
By the time I look back at him again, he disappeared in my presence.
Òkè ò ṣe é padà sí.
I could not go back to the mountain again.
Ẹ̀rù bà mí.
I was scared. I was afraid.
Àyà mi já gan.
I was afraid
Áńgẹ́lì mo pàdé.
that this is angel. I've met an angel.
Mo ṣáà ń fi ìgbàgbọ́ rìn lọ.
I was now going on. I was walking on with faith.
Ìwárìrì ti mú mi already.
I was terrified.
Nígbà mo dé mentality,
When I got to the place mentioned,
ẹnìkan park mọ́tò bá yà.
someone just parked like this.
Ó ní ṣé ìránṣẹ́ Ọlọ́run ni?
Said, "Are you a servant of God?"
Mo ní bẹ́ẹ̀ ni sà.
I said, "Yes, sir."
Ìgbà ayé Abacha mo bá yín sọ.
I'm starting. This is during Abacha regime.
Ó dẹ̀ fún mi ní Toyota Corolla.
And he gave me a Toyota Corolla. He gave me the key.
Ṣé ìránṣẹ́ Ọlọ́run ni?
The only question is, "Are you a minister of God?"
Mo ní bẹ́ẹ̀ ni sà.
I said, "Yes, sir."
Ó dẹ̀ bọ́lẹ̀.
And he alighted from the car and he gave me the key of a Corolla, Toyota Corolla.
Ó dẹ̀ fún mi kọ́kọ́rọ́ Corolla. Èmi ò dẹ̀ like Toyota.
And I don't like Toyota.
Ó ní ẹ má bínú, òun lọ náà nìyẹn.
He said, "Don't be angry, sir, I'm going."
Mo tún sọ bí o mọ mọ́tò wà.
But I told him I don't know how to drive.
Àwọn ọmọ bàbá túmọ̀
It was the children of Baba Tumo.
ni mo lọ pè.
I went to call
Tó ń wà mí.
and they drove me.
Mi mọ̀ pé ó tún kówó sínú safe.
I never knew that he kept some money inside the safe, inside the vehicle.
Àwa ń lọ.
We were going.
Full tank ló wà nú mọ́tò.
He had full tank inside the car.
À ń lọ.
We were going.
À ń lọ.
We were going.
Adébíyí tó ti ń tàkàrà.
We go to where they are selling baked beans, that of Oshu.
Àkàrà oṣù. Ebi dẹ̀ ń pa mí.
And I was seriously hungry.
Mo kàn mi dẹ̀ lè béèrè owó lọ́wọ́ ọmọ tó wa mọ́tò.
And I can't ask the person driving me for money.
A kàn ṣáà park.
We just parked
Wọ́n kó àkàrà dé.
and they brought the bean cake.
Wọ́n kó àkàrà dé.
They brought the bean cake.
Mi wo báyìí. Ẹ̀mí ẹni ṣí safe yẹn.
I looked at it. And that spirit said, "Open that safe."
Bí mo ti ṣí safe báyìí.
I opened the safe.
Mo kàn ra owó titun titun.
And I saw mint.
Bóyá ti padà.
I just quickly close it.
Mo ní jẹ́ ká máa lọ, mí ra àkàrà mọ́.
I said, "Let's go. I'm no more buying bean cake."
Praise the Lord.
Hallelujah.
Ọlọ́run rángẹ́lì sí mi
God send angels to me
láti ṣe mí lóore.
to bless me.
Ó yá, ẹgbẹ́jẹ́ ẹgbẹ́dùn abẹ́.
Rángẹ́lì sí mi. Ah. Ṣàmì Jésù Kristi Olúwa wa.
In Jesus' name, our Lord.
Wá gbàdúrà yìí fáwọn ọmọ ẹ.
Now pray this prayer for your children.
Lópin ọdún yìí, Ọlọ́run mi, fire gbé àwọn ọmọ mi dìde.
At the end of this year, my God, use goodness to lift up my children.
Bóyá ẹ gbàdúrà bẹ́ẹ̀. Ní òpin ọdún yìí, ṣàmì Jésù Kristi náà Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ṣé ẹ lè kúnlẹ̀?
Can you kneel down?
Ẹ béèrè, ẹ porúkọ Jésù, Ọlọ́run àánú.
Call the name of Jesus and say, God of mercy. God of mercy.
Ẹ máa béèrè ohun tẹ́ fẹ́.
Start asking God what you want.
Ṣàánú fáwọn èèyàn rẹ̀.
Have mercy on your people.
Yọ́nú kó o ṣàánú
Be compassionate and have mercy
fún àwọn àyànfẹ́ rẹ̀.
on your beloved.
Yọ́nú kó o ṣàánú.
Be compassionate and have mercy.
Láti ibi gbogbo tí wọ́n ti ń wò wá.
From all over the world that they are watching us.
Yọ́nú kó o ṣàánú.
Be compassionate and have mercy.
Ṣàmì Jésù Kristi Olúwa wa.
In Jesus' name our Lord.
Ẹ dìde.
Be on your feet.
Ẹ gbé àwọn kan dìde o.
Help some people to stand up.
Ẹ bá àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́. Ẹ pẹ̀lẹ́.
Help the people beside you.
Ẹ pẹ̀lẹ́.
Let's help ourselves.
Ìwọ̀nba lèèyàn ń sanra mọ́. Jẹkújẹ pọ̀ fún yín. Hallelujah.
Hallelujah.
Mo fẹ́ kó o ṣàmì dáadáa o.
Please say amen very well.
Orúkọ Jésù.
Amen.
Ṣàmì dáadáa.
Please say amen very well.
Orúkọ Jésù.
Amen.
Ṣàmì o.
Say amen.
Orúkọ Jésù.
Amen.
Iṣẹ́ ìyanu kó ṣẹlẹ̀ sí ẹ.
Amen.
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 Mo rán ẹ̀mí mímọ́ jáde, mo rán àṣẹ ọ̀run jáde.
Orúkọ Jésù.
Káàkiri láti bí síbi gbogbo àwọn àyànfẹ́ ní gbogbo àgbáyé. Lórúkọ Jésù, ẹ gba iṣẹ́ ìyanu.
Amen.
Iṣẹ́ agbára kó ṣẹlẹ̀ láyé.
Amen.
Iṣẹ́ ìyanu kó ṣẹlẹ̀ láyé.
Amen.
Mo tún tún sọ, mo tún tún sọ, mo tún tún sọ lẹ́yìn ìpàdé yìí lọ́wọ́lọ́wọ́ báyìí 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 báyìí. Ohun gbogbo kó yí padà sí rere. Mo lóhun gbogbo kó yí padà.
Amen.
Mo rán àṣẹ jáde.
Send for the
Mo rán àṣẹ jáde. Mo rán bí mo ti ń sọ̀rọ̀ nísinsìnyí, ipò tó wà yẹn ó yá kó mẹ́ẹ̀.
Amen.
Ipò ògo, ibi ayọ̀, ibi adùn, ibi àlàáfíà, ibi ìtura. Mo rán àṣẹ jáde
Ní orúkọ Jésù ti Nazareth, ó yá, kọjá lọ bẹ́ẹ̀.
Àmín.
Ẹ̀mí Mímọ́ ṣèyanu.
Àmín.
Ah, Ẹ̀mí Mímọ́ jẹ́rìí ara.
Àmín.
Àṣẹ ọ̀run ṣèyanu.
Àmín.
Àṣẹ ọ̀run jẹ́rìí ara.
Àmín.
Ọlọ́run àwọn ọ̀run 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 lẹ́ni ìkílẹ̀kùn ṣe.
Àmín.
Ọ̀run rẹ kó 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 ṣe.
Àmín.
Gbogbo ẹ̀yin tí ìyà ń jẹ, ìyà ò ní jẹ yín mọ́.
Àmín.
Gbogbo ẹ̀yin tí ebi ń pa, ebi ò ní pa yín mọ́.
Àmín.
Gbogbo ẹ̀yin tó jẹ́ wípé bílẹ̀ bá mọ́ báyìí, a ìròbìnú jẹ́ ní ṣá. Lórúkọ Jésù, orin ayọ̀ bẹ̀rẹ̀ fún ẹ.
Àmín.
Mo sọ àsọtẹ́lẹ̀ ní orúkọ Jésù ti Násárẹ́tì. Mo rán Ẹ̀mí Mímọ́ níṣẹ́, mo rán àṣẹ jáde, mo rán àṣẹ jáde. Ẹ ṣàmì dáadáa. Gbogbo ire tí ń rìn nínú àwọn ọ̀run àti tí ń rìn nínú ayé tí wọn ò rí mi dé sí, káṣẹ ọ̀run darí ẹ̀ sí yín.
Àmín.
Ìyípadà kò dé.
Àmín.
Ìṣẹ̀lẹ̀ ayọ̀ kò ṣẹlẹ̀.
Àmín.
Ṣàmì o, ìyípadà kò dé.
Àmín.
Ìṣẹ̀lẹ̀ ayọ̀ kò ṣẹlẹ̀.
Àmín.
Ẹ̀mí Mímọ́ kó fi lè tú ẹ ṣe.
Àmín.
Mo ní kó yẹ̀yẹ́ rẹ sáyé ẹ.
Àmín.
Kó fi lè tú yín ṣe.
Àmín.
Mo sọ àsọtẹ́lẹ̀ yìí, mo sọ àsọtẹ́lẹ̀ yìí, gbogbo ẹ̀yin ọ̀dọ́ tí wọ́n ń fìyà jẹ, oore ọ̀fẹ́ tẹ́ ó fi dìde láti gba ẹ̀tọ́ yín, láti gba àyè yín lórílẹ̀‐èdè yìí, lórúkọ Jésù, ó yá kọ́ lọ́n dànù yìí.
Àmín.
Ẹ ṣàmì o.
Say amen.
Ẹ ṣàmì.
Say amen.
Mo rán àṣẹ jáde.
Send forth authority.
Àwọn tí ń fìyà jẹ yín lórílẹ̀‐èdè yìí kó máa kú.
Àmín.
Àwọn tí wọ́n pera orí alágbára, tí wọ́n pera wọn ní ìjọba, àwọn tí wọ́n pera wọn ní politician, tó jẹ́ pé ó lè ní wọ́n, ó lè ní wọ́n, ó lè ní yín, lórúkọ Jésù, ikú òjijì pè fún wọn.
Àmín.
Òróró ikú jẹ́ ó dàlù wọn.
Àmín.
Afẹ́fẹ́ ikú jẹ́ ó fẹ́ sí wọn.
Àmín.
Mo sọ àsọtẹ́lẹ̀, ẹrù ikú, Ẹ̀mí Mímọ́ dìlé wọn lórí.
Àmín.
Ẹ ṣàmì o.
Say amen.
Ẹ ṣàmì o.
Say amen.
Ẹ ṣàmì o.
Say amen.
Ah, ẹ máa ṣàmì dáadáa.
Say amen very well.
Ẹ̀mí Mímọ́, ìjì ikú jẹ́ ó jà wọ́n.
Àmín.
Wọ́n ti sọra wọn di Ọlọ́run.
They've turned themselves to God.
Wọ́n ti sọra wọn di Ọlọ́run.
They've turned themselves to God.
Ìwọ sì ní Ọlọ́run.
And you are God.
O ò ní níwájú.
You have no one in front.
O ò ní lẹ́yìn.
You have no one at your back.
Ohun tó fi ń jẹ́ Ọlọ́run.
What makes you God?
Àwọn tó pera wọn ní alágbára lórílẹ̀‐èdè yìí.
Those that call themselves the powerful nation.
Ó yá, fi bá wọn jà.
Àmín.
Fi bá wọn jà.
Àmín.
Fi bá wọn jà.
Àmín.
Wòlíì tí wọ́n ní.
That prophet that they have.
Aláàfáà tí wọ́n ní.
That Islamic cleric that they have.
Babaláwo tí wọ́n ní.
That herbalist they have.
Wọ́n wà nínú ẹgbẹ́ ògbóni ni.
Maybe they belong to Ogboni fraternity.
Wọ́n gbé oṣó mì ní.
And they've swallowed the spirit of sorcery.
Agbára tí wọ́n gbójúlé.
That power they restored That they rested on.
Àwọn tí wọ́n fẹ̀yìntì. Ó yá, fikú yẹ̀yẹ́ wọn.
Àmín.
Gbogbo àwọn tí wọ́n sọ orílẹ̀-èdè yìí dìdàkudà.
Those that have turned this nation to something else.
Ikú òjijì, ó yá, pè fún wọn.
Àmín.
Mo rán àṣẹ jáde. Ẹ̀yin áńgẹ́lì, ẹ̀yin áńgẹ́lì, ẹ̀yin ogun ọ̀run, ẹ̀yin áńgẹ́lì, ẹ̀yin ogun ọ̀run, ẹ̀yin áńgẹ́lì, mo rán idà, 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 idà. Ẹ̀mí Mímọ́ o, ọ̀rọ̀ ẹnu mi dídà, ó wọnú afẹ́fẹ́ báyìí, ó yá, máa ṣàwọn kiri.
Àmín.
Àwọn tí wọ́n dá ìkorò sílẹ̀ nígbà tí kò sí ìkorò, Ẹ̀mí Mímọ́ fi dà ṣàwọn.
Àmín.
Gbogbo àwọn tó wà lẹ́nu NPC yẹn, àìsàn tí a ò gbọ́rú ẹ̀rí jẹ́ ó jà wọ́n lógun.
Àmín.
Ẹ̀mí mọ́, ṣe bó ti tó.
Àmín.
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 Ara tí wọ́n fi ní àwọn àyànfẹ́ rẹ wá ṣa ìnira yẹn jọ,
Nínú orí kankan lórílẹ̀‐èdè yìí, nínú agboolé kankan, ìnira yẹn ó yẹ dàálù wọn.
Àmín.
Wọn ò kì í ṣọlọ́lá.
They are not honorable.
Tí wọ́n bá máa sọ, wọn ní ọlọ́lá jùlọ láwọn olè.
And they call themselves most honorable.
Àwọn olè.
They are rogues.
Àwọn olè. Ẹni ìpọ́njú nìyí, ẹni ìríra nìyí, ẹni ẹ̀sín àti àbùkù nìyí. Báṣọ ògo bá wà lára yín, kó fàyà.
Àmín.
Báṣọ orí ọ̀fẹ́ bá wà lára yín, kó fàyà.
Àmín.
Báṣọ àánú bá wà lára yín, kó fàyà.
Àmín.
Mo fi májẹ̀mú ìpàdé tí òkun yìí, májẹ̀mú ibodè ayé àti ọ̀run yìí, mo fi dojú kọ yín. Mo lo májẹ̀mú àwọn bàbá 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 gbogbo tí wọ́n ti fi dà lélẹ̀, tí wọ́n ti lọ sùn nínú Olúwa. Mo lo májẹ̀mú ìpè wọn. Gbogbo ẹ̀yin tí ní wá lára lórílẹ̀‐èdè yìí, ó yá, kí wọ́n dojú ikú kọ yín.
Àmín.
Ẹ̀mí mímọ́ pa wọ́n run.
Àmín.
Ó pa wọ́n run.
Àmín.
Gbogbo àwọn ẹlẹ́lẹ́yà tó wà nílẹ̀ Yorùbá tí ń da ilẹ̀ Yorùbá láàmú, ikú òjijì ó yá pé fún wọn.
Àmín.
Mo rán afẹ́fẹ́, mo rán ilẹ̀, mo rán omi tí wọ́n mu. Ẹ̀mí mímọ́ jẹ́ ó gbòdì.
Àmín.
Ojú oorun wọn, jẹ́ ó bí ikú fún wọn.
Àmín.
Bí wọ́n bá jẹun, jẹ́ ó bí ikú fún wọn.
Àmín.
Bí wọ́n bá ń wa mọ́tò, jẹ́ ó bí ikú fún wọn.
Àmín.
Gbogbo ohun tí mo sọ yìí, ẹ̀mí mímọ́ ṣèdìdí ẹ̀.
Àmín.
Wòlíì tó bá lóun máa tún kó para ẹ̀.
Àmín.
Wòlíì kí wòlíì, Ọlọ́run Babalọ́lá, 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 mo pè ọ́, mo lo májẹ̀mú ìpè rẹ. Wòlíì kí wòlíì, wòlíì kí wòlíì, mo wọnú májẹ̀mú Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, okùn mẹ́ta tí kò yà fàjà láyé àti ní ọ̀run. Wòlíì kí wòlíì tó bá lóun máa tú àdúrà yìí, jẹ́ ó para ẹ̀.
Àmín.
Jẹ́ ó para ẹ̀.
Àmín.
Gbogbo ẹ̀yin ènìyàn, ẹ̀yin ẹni àyànfẹ́ Ọlọ́run tẹ́ ẹ wà lórílẹ̀‐èdè, kára tù yín.
Àmín.
Wọn ò ní fi yín rúbọ.
Àmín.
Ẹ ṣàmì, wọn ò ní fi yín rúbọ.
Àmín.
Àwọn gangan náà máa fi rúbọ.
Àmín.
Àwọn gangan náà máa fi rúbọ.
Àmín.
Ìbọn tí wọ́n gbójúlé, jẹ́ kó pa wọ́n.
Àmín.
Bọ́ǹbù tí wọ́n gbójúlé, jẹ́ kó pa wọ́n.
Àmín.
Mo sọ àsọtẹ́lẹ̀, ìjọba Fúlàní lórílẹ̀‐èdè yìí, fikú pa wọ́n.
Àmín.
Gbogbo àwọn alágbára, àwọn kàbá wọn, ó yá, pé ikú fún wọn.
Àmín.
Kẹ́yìn wà lálàáfíà.
Àmín.
Ẹ̀yin lẹ̀ ẹ́ jọ̀rọ̀.
Àmín.
Ẹ̀yin lẹ̀ ẹ́ jọ̀rọ̀.
Àmín.
Ẹ̀yin lẹ̀ ẹ́ jàjẹ́ yó.
Àmín.
Ẹ̀yin lẹ̀ ẹ́ jàjẹ́ ṣẹ́kù.
Àmín.
Ohun ìní wọn yóò di tiyín.
Àmín.
Ohun ìní wọn yóò di tiyín.
Àmín.
Ohun ìní wọn yóò di tiyín.
Àmín.
Mo gbàládùá.
I pray.
Tó bá jẹ́ pé pínpín, o ti sọ pé pínpín ni ẹ́ wá kó wọnú ara wọn báyìí láti pín orílẹ̀-èdè, ẹ̀mí mọ́ pín.
Àmín.
Ah, ẹ ṣàmì, ẹ̀mí mọ́ pín.
Àmín.
Kò sí solution, pínpín gangan ni solution.
They have no solution. It's just to divide the country.
Ẹ̀mí mímọ́ pín.
Àmín.
Ká yin Ọlọ́run lógo.
Àmín.
Ògo ni fún orúkọ rẹ̀.
Hallelujah.
Mo wá sọ àsọtẹ́lẹ̀ sáyé rẹ̀.
Lórúkọ Jésù.
Bó o ti ń lọ yẹn, ó yá, wọnú ìyè.
Àmín.
Wọ inú àlàáfíà.
Àmín.
Bá àlàáfíà wọlé.
Àmín.
Bá ìyè wọlé.
Àmín.
Bá adùn wọlé.
Àmín.
Mo ní bá ọrọ̀ wọlé.
Àmín.
Bá ọlá wọlé.
Àmín.
Ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀, ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀, ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀, ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀ lórúkọ Jésù kó máa ṣẹlẹ̀ sí yín.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá ní gbogbo àgbáyé, yálà ọmọ Yorùbá, Yíbò, Niger Delta, Middle Belt, ní orúkọ Jésù, ibikíbi tẹ́ ẹ wà lágbàáyé, kẹ́ ẹ máa ṣe rere.
Àmín.
Wọn ò ní gbòkú yín wálé.
Àmín.
Ah, lórúkọ Jésù, wọn ò ní kó bá yín.
Àmín.
Gbogbo ìwọ tí wọ́n ń fi ọfà dà láàmú, ó yẹ kọ́fà yẹn jáde.
Àmín.
Ìwọ tí wọ́n tẹ́ sí hospital, ó yẹ gbàwòsàn.
Àmín.
Ìwọ tó wà lọ́gbà ẹ̀wọ̀n torí òtítọ́, torí àkóbá, ó yẹ jáde.
Àmín.
Mo sọ àsọtẹ́lẹ̀, mo sọ àsọtẹ́lẹ̀, Àwọn òyìnbó tó kóra wọn jọ tán láwọn máa pa wá ní Áfíríkà, ó sì kù tó máa pa o. Ẹ̀mí Mímọ́, ó ti pa àwọn kan, ó ti fi wọ́n rúbọ fómi, ó fi wọ́n rúbọ fókun. Àwọn tó kù yẹn, Ẹ̀mí Mímọ́, ó yá, fi wọ́n rúbọ fúkú.
Àmín.
Èyí tó pera rẹ̀ pé òun fẹ́ kó síìdì wá, wọ́n fi pa wá. Ọlọ́run dìde nínú agbára rẹ, Ẹ̀mí mọ́, jẹ́ ó kú.
Àmín.
Ó mọ̀ ọ́.
You know him.
Ẹ̀mí mọ́, jẹ́ ó kú.
Àmín.
Gbogbo ọgbọ́n táwọn òyìnbó ń dá lórí Áfíríkà, jẹ́ ó fi para wọn.
Àmín.
Mo ní jẹ́ ó fi para wọn.
Àmín.
Mo wá sọ àsọtẹ́lẹ̀, mo sọ àsọtẹ́lẹ̀ yìí, àwọn tó tún wá ń gbàbọ̀dè torí owó tó jẹ́ àwọn ènìyàn dúdú, jẹ́ káwọn náà bá kú.
Àmín.
Káfíríkà kó yè.
Àmín.
Ilẹ̀ Áfíríkà kó yè.
Àmín.
Ilẹ̀ Áfíríkà kó yè. Ògo ni forúkọ Olúwa.
Hallelujah.
Jésù Kristi Olúwa tó Olùgbàlà wa.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Wàá lọ kí hallelujah méje sí ènìyàn méje nísinsìnyí ní kíákíákíá, ó yá, ó yá, ó yá, ó yá ó.
Hallelujah.
Ah.
Hallelujah. Hallelujah. Hallelujah.
Ẹ lọ jókòó.
Let's have a seat.
À ń lọlé wa nìyẹn.
We are going home.
Ní báyìí,
Right now,
a ó mú ọrẹ tó jọjú.
we'll bring out a meaningful offering.
Ọrẹ pé àdúrà mi gbà.
Offering that my prayer has been answered.
Pẹ̀lú ijó pẹ̀láyọ̀.
With dancing, with joy.
Jẹ́ kínú rẹ dùn.
Be happy.
Jẹ́ kínú rẹ dùn.
Be happy.
Má ṣeré o.
Don't joke.
Wàá jó.
You dance.
Wàá yọ̀ gan-an.
You'll be joyful.
Ẹ fún wa lórí.
Choir.
Ohun tẹ́ ṣe máa yà wá lẹ́nu o bàbá. Ohun tó ṣe máa yà mí lẹ́nu o Jésù. Ẹnu mi jẹ́ wà nù, ẹ tún sẹ́kún wa dẹ̀rín o. Ohun tẹ́ ṣe máa yà wá lẹ́nu o bàbá. Ẹ ṣé bàbá. Bàbá wa.
Máa yà mí lẹ́nu Ẹnu mi jẹ́ mi nù.
Ee. Ee.
Ó tẹ̀sẹ̀ máa yà mí lẹ́nu bàbá.
Ọ̀nà tẹ́ gbẹgbẹ máa jọ wá lójú o bàbá. Bẹ́ẹ̀ ti ṣe jọ wá lójú o Jésù. Ẹnu mi jẹ́ wà nù o, ẹ tún sẹ́kún wa dẹ̀rín o. Ohun tẹ́ ṣe máa yà mí lẹ́nu o bàbá. Ẹ ṣé bàbá. Ẹ ṣé. Ẹ̀mí mímọ́ ṣe o.
Ọmọ mi jẹ́ mi nù, ó sẹ́kún mi dẹ̀rí o. Ó tẹ̀sẹ̀ máa yà mí lẹ́nu bàbá.
Only this kind God, oh, I never see a type, oh. This kind God, oh, oh, blessed be the holy name. This kind God, oh,
This kind God,
this kind God, this kind God.
I never see your type, oh.
Oh.
This kind God, oh. Blessed be your holy name.
Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé o àyè ọpẹ́ padà tó bá yọ fún ẹ sọ̀rọ̀.
Ẹ ṣé àyè ọpẹ́ yọ.
Ó yọ gbogbo.
Ẹ ṣé àyè ọpẹ́ yọ.
Ó yọ gbogbo.
Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ.
Ṣé o?
Ayé ọpẹ́ gbọ́dọ̀ yọ. Ọkọ̀ wa àmúyíwá o.
Mo pẹ́, mo pẹ́ sà.
Àwọn pé wá àmúyíwá o.
Mo pẹ́, mo pẹ́ sà.
Ó yá ní sáìkò.
I never see the top. This my God. Blessed be your holy name. This my God. I never see your top. This my God. Blessed be your holy name. Ó ní àṣẹ wẹ́rẹ́ ní sọ́lúwà. Yóò ọba tí mo pè tó ń jẹ́ o. Àṣẹ wẹ́rẹ́ ní sọ́lúwà. Yíyẹ ọba tí mo pè tó. Ó ti mú mi gbàgbé. Ó ti mú mi gbàgbé. Ìbànújẹ́ gbàgbé. Ó ti mú mi gbàgbé. Ó ti mú mi gbàgbé. Gbogbo rẹ̀ o. Ìbànújẹ́ gbàgbé. Àṣẹ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Àṣẹ wẹ́rẹ́, àṣẹ wẹ́rẹ́, àṣẹ wẹ́rẹ́ ní sọ́lúwà. Ó yẹ jẹ́.
Ó yẹ máa jọba lọ, Olúwa. Máa jọba lọ,
Olúwa. Má jọba lọ, Olúwa. Má jọba lọ,
Olúwa.
Ọba tá a kò lè rọ̀ lóyè. Alágbára tá a kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ ẹ̀yẹ o. Má jọba lọ, Olúwa.
Máa jọba lọ, Olúwa. Ọba tó kọ́ àdúrà àgbẹ̀yọ̀ká. Ọba tí a fi tó kọ́ máa jọba lọ, Olúwa.
Ọba tá a kò lè rọ̀ lóyè. Alágbára tá a kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o. Má jọba lọ, Olúwa.
Ìgbà tó bá tẹ́ wa lọ́rùn.
You are the most high.
Nígbà tí bá wa lọ́rùn.
You are the most high. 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 Bí ó sì tẹ́ wa lọ́rùn, you are the most high. Tó máa tẹ́ wa lọ́rùn. Bí ó sì tẹ́ wa lọ́rùn o. Nígbà táyé bá yẹ̀ wá o. Bí ó sì yẹ̀ wá o. Nígbà tá a bá rí ìṣẹ̀lẹ̀ o. Bí ó sì rí ìjà o. Nígbà tá a bá rí mọ̀ yẹ o. Tá ó sì rí mọ̀ yẹ. Nígbà tó bá tẹ́ wa lọ́rùn.
Orúkọ Jésù.
Àmín.
Ẹ dìde dúró. Orúkọ Jésù.
Àmín. Let's be on our feet.
Ọ̀rọ̀ ẹ̀yin kọ́lọ́n yà sí mímọ́.
Àmín.
Kẹ́ ẹ ní ànító.
Àmín.
Kẹ́ ẹ ní àníṣẹ́kù.
Àmín.
Ẹ ní tọrọ.
Àmín.
Àwọn áńgẹ́lì wọn á máa tọ́jú yín.
Àmín.
Lórúkọ Jésù, kí àwọn áńgẹ́lì máa tọ́jú yín.
Àmín.
Ilẹ̀kùn àánú á ṣe fún yín o.
Àmín.
Ẹ ó gba ojú rere Ọlọ́run pàdé.
Àmín.
Ògo ni forúkọ Olúwa.
Hallelujah.
Jésù Kristi náà, Olúwa àti Olùgbàlà wa.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Ẹ jókòó.
Have your seat.
Ẹ a fi eléyìí dúpẹ́
We are using this to appreciate
lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run
all the hand of the children of God
tí Ọlọ́run lò fún ìpàdé yìí.
that God has used for the success of this program.
A fi ògo fún Ọlọ́run nínú ayé yín àti gbogbo ẹ̀yin tẹ́ wà ní òkè òkun
We give glory to God in your life and those that are in overseas
tí ẹ nọwọ́ sí wa
that you've extended your hand of grace towards us.
lórúkọ Jésù ti Násárẹ́tì.
In the name of Jesus Christ of Nazareth,
Mo fi òkun yìí gbàdúrà fún yín.
I use this ocean to pray for you.
Ẹ ò ní gbẹ láéláé.
Amen. You will never dry up.
Ẹ ò ní tán o.
You will not get exhausted.
Ẹ ó máa ní ànító.
You have enough.
Ẹ ṣàmì, ẹ máa láníṣẹ́kù.
You have in excess.
Ọkàn yín máa balẹ̀.
The man will be at peace.
Mo gbàládùra.
I pray.
Tẹ́ ẹ bá jáde, ìrìlẹ̀ máa fi kó wọlé.
Amen.
Ẹ máa láyọ̀ lórí àwọn ọmọ yín.
Amen.
Ọjọ́ alẹ́ yín yóò dùn o.
Amen.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ayé yín.
We thank God for your life, for what God has used you for.
Fún ohun tí Ọlọ́run lò yín fún. Ní agbára Ọlọ́run, a máa ní Thanksgiving ìpàdé yìí ní ọjọ́ Sunday èyí ní ọ̀la
By the power of God, we have thanksgiving of this service tomorrow in our church in Lagos.
nínú ìjọ wa nílùú Èkó. Ní agbára Ọlọ́run náà, Friday tó ń bọ̀,
By the grace of God, next week Friday
òun ní 24 hours.
is our 24 hours program.
A fẹ́ gbọ́ testimony ẹ̀ láti ọ̀la lọ.
We want to start hearing your testimonies as from tomorrow.
Àti Wednesday àti Friday.
Wednesday program, Friday program, 24 hours program.
twenty four hours. Torí mi mọ̀ pé òun bá testimony bọ̀ ni.
Because I know you are coming with your testimony.
Mo nígbàgbọ́ ẹ̀, ó dá mi lójú.
I have that strong faith. I'm sure.
Mo mọ ohun tí Ọlọ́run ti ṣe.
I know what God has done.
Even though gan testimony ti pọ̀ lórí fóònù.
There are many testimonies on my phone.
Láwọn tó wà lọ́nà jíjìn.
Those that are far away.
Wọ́n ti bẹ̀rẹ̀ sí pè mí fún testimony.
They started calling me, sending me their testimonies.
Èmi náà máa gbọ́ tiẹ̀.
Amen. I will hear your own testimony too.
Ṣàmì, mo ní mo máa gbẹ̀rí rẹ.
Amen. I will hear your testimony.
Ọkàn yín á balẹ̀ o.
Your mind will be at peace.
Ẹ délé yín láyọ̀ àti àlàáfíà.
You will get them safe and sound.
Ojú ò ní tì yín o.
You will not be put to shame.
Mo lójú ò ní tì ọ́.
So you will not be put to shame.
Ẹ dìde dúró.
Let's go on our feet.
Orígun mẹ́rẹ̀ẹ̀rin la fẹ́ gbàdúrà sí.
We want to pray at the four corners.
Ẹni kọ́lọ́hún pabi dà.
You say God should transform evil and turn evil to goodness.
Kọ́lọ́hún kó sọ bí dire. Gbogbo mọ́tò tá a kó wá, ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn lórí ẹ̀.
All the cars we brought, let the blood of Jesus Christ flow over them.
Gbogbo àwọn dráìvà, àwọn tí ó wa mọ́tò, áńgẹ́lì Ọlọ́run kó wa mọ́tò yẹn fúnra wọn.
All drivers that will drive, angels of God should drive.
Gbogbo àwọn tó wá láti ọ̀nà jíjìn tó ń fẹ́ wọ plane tó ń fẹ́ lọ, lórúkọ Jésù, kí wọ́n gúnlẹ̀ ayọ̀.
Those that came from far, they should land safely.
Àwọn tó wá láti other state, kí wọ́n gúnlẹ̀ ayọ̀.
Those other states should land safely.
Ó yá, gbogbo wa, ẹ gbàdúrà bẹ́ẹ̀. Wò ó máa kọrí sí orígun mẹ́rẹ̀ẹ̀rin gbàdúrà.
As you are praying, be changing your direction to the four corners, to your left, to your right, to your front, to your back.
Ẹ gbà á, ẹ gbà á.
Pray, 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 pray.
Ṣàmì.
Say
Jésù Kristi Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan, kẹ́ ẹ pe ẹ̀jẹ̀ Jésù nígbà méje.
Call the name of Jesus once. Call the blood of Jesus seven times.
Ó yára wá padà sọ wá di alààyè.
Blood of Jesus redeem us and make us to be alive.
Ó yá, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù, ẹ̀jẹ̀ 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 Jésù. Ó yá, rà wá padà, sọ wá láàyè.
Jésù Kristi náà Olúwa wa.
In Jesus' name we pray.
Bó o ti ń lọ yẹn, kó o gúnlẹ̀ ayọ̀.
Amen.
Mọ́tò rẹ kó o gúnlẹ̀ ayọ̀.
Amen.
Àwọn bọ́ọ̀sì tá a kó wá kán gúnlẹ̀ ayọ̀.
Amen.
Ó wọnú ilé rẹ láyọ̀ àti àlàáfíà.
Amen.
Ẹ̀yin tẹ́ ẹ wọ pléènì wá, pléènì yín, lórúkọ Jésù, kó jẹ́ ìyè.
Amen.
Lórúkọ Jésù ti Násárẹ́tì, ẹ̀yin tẹ́ ẹ drive wá láti other state, mọ́tò yín kó di mọ́tò ìyè.
Amen.
Ẹ ó yin Ọlọ́run lógo.
Amen.
Ẹ ṣàmì, ẹ ó yin Ọlọ́run lógo.
Amen.
Gbogbo ewu tó wà lọ́nà, kẹ́mi mọ́ clear ẹ̀.
Amen.
Àwọn áńgẹ́lì Ọlọ́run kó máa bá yín lọ.
Amen.
Ẹ̀jẹ̀ Jésù Olùgbàlà kó rà yín padà.
Amen.
Ṣàmì dáadáa, ṣàmì dáadáa, lórúkọ Jésù, ó máa rapture.
Amen.
Ó máa ṣe o, ó máa rapture.
Amen.
Ẹ ṣàmì yẹn, ẹ wo bẹ́ẹ̀ ti gbàdúrà owó ire lẹ́ẹ̀kan yẹn.
Say amen very well. Say amen very well.
Lórúkọ Jésù, ẹ máa rapture.
Amen.
Ṣàmì o.
Say amen very well.
Lórúkọ Jésù, nípa oore ọ̀fẹ́, ó máa dọ́run.
Amen.
Bólá àjọ máa dọ́run.
Amen.
Ẹ bá ń ṣàmì, àjọ máa dọ́run.
Amen.
Ibi yìí ò kì í ṣe lé wa, ọ̀run ni. Lórúkọ Jésù, àjọ máa dọ́run.
Amen.
Orúkọ rẹ ṣàmì, bàbá, màmá, ṣàmì, kó wọ ìwé ìyè.
Àmín.
Ẹ̀mí Mímọ́ Ọlọ́run kó stamp ẹ̀ fọ́run.
Àmín.
Oore ọ̀fẹ́ Bàbá.
Àmín.
Ṣàmì tí Ọmọ.
Àmín.
Tí Ẹ̀mí Mímọ́.
Àmín.
Mo sọ àsọtẹ́lẹ̀, wọ́n máa kanlẹ̀kùn ilé ẹ̀ fún re.
Àmín.
Oníṣẹ́ ayọ̀ máa jẹ́ fún ẹ.
Àmín.
Ogun yẹn ò ní rí mọ́.
Àmín.
Mo ní ò ní rí mọ́.
Àmín.
Ẹ̀rí rẹ̀ á pọ̀.
Àmín.
Ẹ̀rí rẹ̀ á pọ̀.
Àmín.
Ẹ̀rí rẹ̀ á pọ̀.
Àmín.
Ó yìn Ọlọ́run lógo.
Àmín.
Ògo ni forúkọ Olúwa.
Hallelujah.
Gbogbo ẹ̀yin ọ̀dọ́ yẹn, ọ̀nà máa là fún yín.
Àmín.
Gbogbo ẹ̀yin ọ̀dọ́ Nàìjíríà, ọ̀nà máa là fún yín.
Àmín.
Ẹ̀mí Mímọ́ kó ṣì yín níyè.
Àmín.
Ògo ni forúkọ Olúwa.
Hallelujah.
Jésù Kristi náà Olúwa tó Olùgbàlà wa.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Ó máa lọ bá hallelujah tó gbóná gidi ni o.
You shout powerful hallelujah, hot one.
Ènìyàn mẹ́ta ló máa lọ bá.
You meet three people.
Ó máa wá dákẹ́ ògo ńlá kan. Ó yá, gbogbo ènìyàn, hallelujah mẹ́ta, ènìyàn mẹ́ta, ògo kan yá o.
Hallelujah. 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 Ògo.
Ẹ máa délé láyọ̀ o.
Let him save and sound.